Bàbá wa, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Àwa wá láti iléeṣẹ́ Kingston Media Television, online television. Ẹ jọ̀ọ́, kí ẹ bá wa dárúkọ yín fún àwọn tí wọ́n ń wò yín káàkiri àgbáńláyé.
Orúkọ mi ni Adéyẹmí Ayéyẹmí Àkànbí, ọba olórìṣà káàrọ̀ ẹ̀jíire tìlú Benin.
Ọba olórìṣà káàárọ̀ ẹ̀jíire tìlú Benin Republic. Bàbá, ó tún ọjọ́ 3 tá a ti ń wá síbí báyìí fún ọdún òrìṣà. Ìgbà wo gan ni ètò yìí bẹ̀rẹ̀ pàápàá?
Ètò yìí ó bẹ̀rẹ̀ láti 12 àti 12 août.
Ọjọ́ 12 oṣù kẹjọ ló bẹ̀rẹ̀.
oṣù oṣù kẹjọ Náà lètò yìí ti bẹ̀rẹ̀.
Láti ọjọ́ 12, onímọ̀ ní ogúnjọ́, òní ni àṣekágbá àbí?
Ẹ̀.
Níbo níbi tí a wà yìí gangan?
A wà ní ìlú Àjàṣẹ́ tó ń pè ní ìpínlẹ̀ Àjàrà Àjàtì.
Ní Porto Novo.
Ní Porto Novo.
Àdúpẹ́. Nísìnyí a ti rí pé àwọn èèyàn tún ti péjọ báyìí fún ọjọ́ àṣekágbá. Níbo ni a wà ń lọ báyìí? Torí bọ́ọ̀sì bíi mẹ́ta ló wà ńlẹ̀ báyìí tó fẹ́ kó àwọn èèyàn. Ibo la wá ń darí lọ báyìí tí a ti ṣe àṣekágbá báyìí?
À ń lọ sí Kòtónú ní Cinema Concorde, ńbẹ̀ la gbé lọ ṣe àṣekágbá.
Ní Kútọ́nù.
Ní Kútọ́nù.
Lọ́jọ́ òní.
Lọ́jọ́ òní.
Ó fi hàn pé alárè ó jàgbá, nǹkan gbé nǹkan hánu.
Dáadáa.
Àwọn èèyàn wọn lábàápàdé lọ́hùn-ún?
Tí a bá dọ̀hún, àwọn mínísítà ni o, àwọn deputy ni o, àwọn aṣojú president ni wọ́n wà. Àìra àwọn alájàngbòde, gẹ̀lẹ̀dẹ́, àwọn aláṣà ìbílẹ̀, àwọn ọlọ́ṣun, àwọn alájé, àwọn oníṣẹ̀ṣe, bẹ́ẹ̀ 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 lọ.
Ẹ bàbá wa, ẹ jẹ́ n fẹ́ lè kọ́ yín lọ́rùn. Ẹ sọ fún gbogbo àgbà ńlá ayé tí wọ́n ń wò yín wípé ní kété tí àjọ̀dún yìí tó bá ti tẹnubodò, tí gbogbo ẹ ti nísinmi, tẹ́yìn náà sinmi, iléeṣẹ́ wa yìí fẹ́ wá láti fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú yín. Kí láǹfààní táwọn èèyàn lè jẹ lára bàbá wa Adéyẹmí Ayéyẹmí Àkànbí, ọba olórìṣà ti ìlú Bẹ̀nẹ̀? Àwọn èèyàn gbọ́dọ̀ jàǹfààní lára yín gan. Gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáńlá yìí, wọn ti ẹ̀ mọ̀ bí Yorùbá ni wọ́n mọ̀ pé ń sọ Yorùbá, wọn mọ̀ bí Yorùbá ni wọ́n mọ̀ bí ẹ ti jáde wá. Kèésò ni ẹ mọ̀ sọ. Ó dà bàbá wa, ẹ já wọn fẹ́ tó bọ̀, àwa náà ń bẹ pẹ̀lú yín. Ojú òní tí yín sà ìyókù di Kútọ́nù. Ẹ ó dà, ẹ ṣeun, á là ṣe yẹ o.
Bọ̀fà ẹjọ́ ní mọ̀lẹ́ ọ̀ṣẹ̀sìn o, ẹjọ́ ní fa ọbọ̀fà o, ẹjọ́ ní gbàgbọ́ ṣẹ̀sìn o. Ọ̀rọ̀ ẹ̀sìn ẹ mọ́ fi ìbàlújẹ́.
Ẹjọ́ ní fa ọbọ̀fà, ẹjọ́ ní mọ̀lẹ́ ọ̀ṣẹ̀sìn o, ẹjọ́ ní fa ọbọ̀fà o, ẹjọ́ ní gbàgbọ́ ṣẹ̀sìn o. Ọ̀rọ̀ ẹ̀sìn ẹ mọ́ fi ìbàlújẹ́.
Ẹ̀sìn la ó ṣe, a ò ní ṣẹ̀sìn. Ká ṣẹ̀sìn ká má bàa ṣẹ̀sìn ló mú ìmísí ètò kan, ètò kan tí a pè ní Níbo la Bẹ́sìndé wáyé lórí ìkànnì amóhùnmáwòrán ti Kingsman Media TV, your best online television, lórí YouTube, níbi tí Ọlọ́run ti ń lo ògúnnágbòǹgbò agbóhùnsáfẹ́fẹ́ ní Akínṣọlá Nurudeen Adékúnlé Mátàgbàmọ́lẹ̀ one fún àtúnṣe kùdìẹ̀kudiẹ kó wá wa tá a dàpọ̀ mẹ́sìn. Tá a lọ̀rẹ́ Ọlọ́run, tá a lọ̀tá Ọlọ́run, tá a ní olùgbèjà Ọlọ́run, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó dorí ètò Níbo la Bẹ́sìndé lórí Kingston Media TV, your best online television, lórí YouTube. Ẹ máa subscribe, kẹ́ máa like ẹ, kẹ́ ẹ dẹ̀ máa share ẹ.
Ọ̀rọ̀ ẹ̀sìn ẹ má fi ìbàlújẹ́.
Monsieur le Président de l'association Orisha Káàárọ̀ Ẹ Jíire Yorùbá Nago du Bénin, Monsieur le Président du comité d'organisation, Mesdames et Messieurs les membres du bureau de l'association, Chère Majesté, Mesdames et Messieurs, en vos rangs, grades et qualités respectifs, tout protocole observé. Chers invités, c'est avec un grand plaisir que je prends la parole au nom de Madame le Préfet, Docteur Marie Akotrossou, qui regrette son absence physique à vos côtés ce matin du fait d'un bouleversement de programme de dernière minute de son agenda. En son nom, je voudrais apporter son soutien indéfectible au festival de l'association Orisha Yoruba Nago, Káàárọ̀ Ẹ Jíire du Bénin, qui se tient depuis le 16 août et qui va connaître son épilogue ce dimanche 20 août 2023 ici à Cotonou. Comme nous le savons tous, votre association vise à promouvoir et à valoriser sur toute l'étendue du territoire national les divinités de l'aire culturelle Yoruba Nago afin d'aboutir au développement économique du Bénin à travers la culture. Et pour cela, je voudrais qu'on réponde à quelques interrogations qui me taraudent l'esprit. Pourquoi ne laissons-nous pas nos enfants connaître notre culture? Pourquoi vilipendons-nous notre culture? Pourquoi ne laissons-nous pas nos enfants parler nos langues chez nous à la maison? Pourquoi avons-nous honte de parler nos langues devant d'autres personnes? Quel rythme du blanc est plus dansant et plus beau à admirer, plus que le Guèlèdè, le Bolojo, le Egungun et autres? Admirez comment vous êtes beaux dans vos tenues traditionnelles. Chers festivaliers et parents, retournons à nos sources pour faire de notre pays une destination adorée grâce à notre culture, comme le prône le président de la République de notre pays, Son Excellence Patrice Talon. Je sais que l'association Orisha Yoruba Nago, Káàárọ̀ Ẹ Jíire du Bénin, regorge de beaucoup de cadres à divers niveaux et je ne doute à aucun moment de son enracinement qui a commencé et qui va se poursuivre à coup sûr. Je salue tous les festivaliers. Je n'oublie pas le président et son bureau qui font un travail remarquable pour son essor depuis plus de 20 ans déjà. Mesdames et messieurs, c'est sur ces mots qu'au nom de Madame le préfet du département de l'Ouémé, Docteur Marie Akotrossou, je vous invite à l'union, à l'entente, à la cohésion et à bien fêter sans oublier que l'abondance en toutes choses nuit gravement et que nous avons besoin de nous tous pour continuer le développement de notre pays. Vive l'association Orisha Yoruba Nago Káàárọ̀ Ẹ Jíire du Bénin. Vive le Bénin. Bonne fête à toutes et à tous. Je vous remercie.
Látẹnu ọba òrìṣà ilẹ̀ Bẹ̀nẹ̀. Énɛ́, mi wá sí pẹ̀lú. DJ. Bonjour. C'est avec une immense fierté et un profond respect pour la richesse de notre patrimoine culturel que je me tiens. En tant que personne.
É sixú ǎ. É víví nú mì bɔ Xɔgbónu sín afɔzéɖótetɔ́ é ɖɔ xó ɔ́. Nú vǐ mǐtɔn lɛ́ɛ dó anɔ̌núgbe mǐtɔn xwégbe ɔ́, é ɖɔ nǎ nyi hwɛ ɔ́ gletanu wɛ nú we, gosín fínɛ́. Mǐ ɖo xó ɖɔ ɖo fí ɖé ɔ́, è ɖɔ mɛ énɛ́ ɔ́ lɛ̌gbá wɛ, ɖó é ko ɖo fɔngbe dó wɛ, é ko ɖo anɔ̌núgbe mǐtɔn dó wɛ, mi kɛnklɛ́n. Nú mi yi xwégbe égbé din, mi ná wlán azǎn égbé tɔn ɖó wěma mitɔn lɛ́ɛ mɛ ɖɔ jlé mɛ ɖagbe wɛ ná nyí mitɔn. Súnnu, nyɔ̌nu, yɔkpɔ́vú, mɛxó. Un dó gbe nú mi ɖɔ jlé mɛ ɖé, é ná cɛ nú mi káká. Nú nǔ lěhunkɔ ma tɛ wǒ ɖi ǎ, nyɛ ná byɔ́. Bó ka ná lɛ́ vɔ́ nɔ mɛ káká bɔ zǎn ná lɛ́ kú. Un dó gbe nú ɖokpó ɖokpó mitɔn. Ɖ'ayǐ ɔ́, mi ɖɔ bó ɖɔ kwlítɔ́ ná tɔ́n, bɔ un ɖɔ láyé. Un ko ɖo jǐkíti ɖu ɖo dɔ̌n, bɔ un ɖɔ kwlítɔ́ kún nyí kaléta ó. Kwlítɔ́ tɛn tɔn mɛ wɛ é ɖe. Bɔ nǔ mǐ ná mɔ fí ɔ́ jɛ́n mǐ ná mɔ fí. Amɔ̌ kwlítɔ́ ɖe. Bɔ mɛ e kpo ɔ́, é sɛkpɔ́ è nǎ mɔ. Un dó gbe nú mɛxó lɛ́ɛ bǐ sésé, un dó gbe nú Zǎnzǎn Yeye, bó dó gbe nú Bǎlɛ Olú ɔ́, bó ɖɔ é ná cɛ. Un dó gbe nú mɛxó ɖě ɖo azinkpo jí lɛ́ɛ bǐ sésé, bó dó gbe nú fofó ce, nǔ e se wá tɔn lɛ́ɛ bǐ sésé. É ná cɛ nú mi, é ná cɛ nú mi. Merci. Merci beaucoup. C'est bon.
Ǹlẹ́ o, ọmọ rẹ kò dé padà sẹ́ ẹ̀rọ tó wọ́n fún bàbá. Kòkó ajé ẹ̀kọ́ rẹ̀ yẹ lé o.
Kábíyèsí, ẹni tó wà lọ́jà tí ò tà, bẹ́ẹ̀ bá gbé bẹ́ẹ̀ bá débi kòkó yìí tẹ́ bá gbogbo ìdùnnú àti ayọ̀ ló kù fún mi. Kábíyèsí bàbá olú, àfọwọ́ ọmọdé gbé wá sí tàgbàgbà lọ́wọ́.
Bàbá Olú.
Wọ́n ní àní aṣọ ní aṣọ báyìí ní ti owó náà mọ̀ pọ̀.
Àkọlé wa ló lè má lọ fún
Ifá ó gbè ní gbà.
Ẹ yẹ mọ́ à. Sorry. Les photographes de portable, mi sẹ́lẹ̀ kúdò.
Ọba Àlàlùkùránì. Ọba Àlàlùkùránì. Àwọn ni kí wọ́n dìde pẹ̀lú àpò. Ọba Àlàlùkùránì pẹ̀lú ọba òrìṣà Benin. Àwọn ni wọ́n ń fúnra wọn lẹ́bùn ni. Gbogbo nǹkan tá à ń ṣe ń bí lọ́jọ́ tòní, ọwọ́ ìjọba àti àwọn aláṣẹ ìlú ó ń bẹ nínú rẹ̀.
Mais akpɔ mi tẹ́kpɔn wo yi.
Ọmọ fún bàbá wọn lọ́wọ́, ọmọ adébágorí ọlá, ọmọ àtẹ̀pà gorí jẹ̀kẹ̀, ọmọ Ọ̀rúnmìlà ìṣòwò tí ọ̀gbọ̀dọ̀ pàdánù, ìfárọ̀ wáyé, Ọ̀rúnmìlà wáyé, ìfá ọba ọ̀rọ̀ wáyé, Ọ̀rúnmìlà ọba bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wáyé, ìfá mọ́kòrò ìsọnù. Àparò ẹ̀ kíre, ìgbà tí ọlá yẹ o, ọmọ òmòdé para àgbẹ̀sì ẹni àtúnfẹ́lẹ́ lọ yẹ pa. Ọmọ mo sọ yẹ kí n tó ṣe mo ṣe lù ọ̀wọ̀. Mo fi jẹjẹ lókè ìjẹ̀jì nílé ọlọ́yẹ. Ọyẹ́ ìwòye òwò àgbà mọ́ kékeré lọ́yẹ́ tí wọ́n bàbá tó bí ọlọ́mọ kiri. Ọ̀pọ̀ bàbá lẹ́rí ni ẹni máa méjèèjì bẹ́ẹ̀ jọra wọn àbí mo sì nǹkan rí ni. Ọba ní bàbá ní bọ́wọ́, ọba ní gbádé ìfọ̀bà, ọba ní bọ́ba lẹ́kùn. Ọba Adétọ̀nà, ọba Adétọ́lá o. Ẹ̀mí ìfẹ́ kì í ẹ̀ lówó lọ́wọ́, ẹ̀ bá lówó lọ́wọ́ làákì. Ẹ̀mí ó kiri àmì ìmọ̀dún ní bí ẹ̀dá nìkan tàbí lórí ìlú ọ̀rẹ́ ìwé ìdárò kan mọ̀ ọ̀rẹ́ nìkan ọjọ́ ìrọ̀lẹ́ àgbàrá tẹ́lẹ̀ kan gbà ó bí aṣá ló yá sí. Gbogbo ẹ̀yin tí wọ́n fún ní. Bàbá wa Àpáta Ọlágòkè ní ọmọ ìyá àṣà wọ́n fẹ́ kalẹ̀. Kọ́dà àìkú mi lè ní ìgbé kẹ̀kẹ́ tuntun lọ́gbọ́n mi. Bàbá sọ bẹ́ẹ̀ pé àwọn ò ní ra mọ́tò àmọ́ kẹ̀kẹ́ tuntun. Àwọn ọmọ wo?
Énɛ́, bɔ mǐ ná ɖɔ nú mi ɖɔ mɛ jí nǔwiwa gbɛ kpo ɖo nukɔn yi wɛ, lobɔ é nyí
bẹ́ẹ̀ Àwọn ẹgbẹ́ alájẹ àti àwọn ẹgbẹ́ Ọ̀ṣun, ọba òrìṣà ilẹ̀ Benin, wọ́n ń pè yín. Béèyàn bá dáa bí ìbáyé wẹ̀, ara ẹ̀ ó bàjẹ́. Bẹ́ẹ̀ yóò wẹ̀ bá wẹ̀, èyí náà mọ̀ ọ̀ para yín. Ẹ máa dúpẹ́ lọ́dọ̀ àwọn ìyá ọlọ́ṣun tí wọ́n ń jẹ́ kó ní ọmọ wa dáadáa fún yín.
Babalájé Misrete.
Àwọn ẹgbẹ́ alájẹ. Babalájé Misrete. Babalájé Misrete pẹ̀lú àwọn ìyálájé. Wọ́n ní ká ẹ wá gba ife ẹ̀yẹ. Ẹ̀yin ẹgbẹ́ Ọ̀ṣun, bá a ti ń kì yín bẹ́ẹ̀ lórí yín wú. Bàbá ṣe owó rábà lómi ní sòmẹ́pù owó la fi ń ṣe é.
Énɛ́ mǐ ná gbɔn fí lo ná ɖɔ nǔ dó e nyí ɖokpó ɖo gǎn to sɔ mɛ xó. Kábíyèsí ɖɔ yě mɛ e nyí xweɖutɔ́ lɛ́ɛ, yě ná xo dó kábíyèsí.
Wọ́n ní gbogbo àwa olóyè tá a wà níbí, á tẹ̀lé kábíyèsí lọ ibi tí a ti máa lọ fi nǹkan sára lọ́hùn-ún. Wọ́n ní gbogbo àwa tá a wà níbí, ká jókòó, wọ́n tọ́jú wa níbí. Àmọ́ gbogbo ẹ̀yin olóyè, wọ́n ní ká ẹ tẹ̀lé kábíyèsí.
Màdìkẹ́ gángan lẹ́ ní lẹ́kọ̀ọ́ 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 náà gángan lẹ́.
Ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ sọ fún gbogbo ẹ̀yin tẹ́ wà ní pátá tẹ́ ń wò mí. Mo fẹ́ sọ nípa TV media kan tó ṣẹ̀ wá, tó dẹ̀ hot lọ́wọ́lọ́wọ́, tó ṣáná. A pe orúkọ ẹ̀ ní Kingsnor. Kàn lọ sórí YouTube ẹ. Orúkọ tèmi ní gbogbo ẹ̀yin tèmi tẹ́ ṣe wò mí home and abroad, gbogbo ẹ̀yin fans mi, ẹ ti mọ̀ àwa dáadáa ń gbòòrò tiwa. Ṣùgbọ́n àwa wá tún sọ ọ́ sí ẹ mọ̀ pé tí n bá mú jáde, tí n bá mú wá, ó débẹ̀ ni, bàbá ẹ̀ débẹ̀ ni. So mo fẹ́ kẹ́ ẹ lọ sórí YouTube mo sì kẹ́ ẹ lọ endorse ẹ, kẹ́ ẹ fọwọ́ kàn ẹ, tẹ red button yẹn, ẹ like ẹ, ẹ follow, ẹ subscribe ẹ yẹ sórí Kingsnor TV Media. Kò sí gbogbo tẹ́ bá ṣe, any occasion of yours that you want them to come to film, bó ṣe film lè fẹ́ yà ni, bó ṣe occasion, bó ṣe party, anything, they are there for you. Wọ́n dẹ̀ lo àwọn perfect camera láti gbéṣẹ́ wọn jáde. Àti ẹ bá dẹ̀ bẹ̀rẹ̀ sí ní follow wọn, my sister, my brother, ẹ̀ súnmọ́ náà. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ artist wa, ẹ̀yin musician pátápátá, ẹ kàn máa lọ sọ́dọ̀ kí ni Kingsnor Media TV, they are the best. Orúkọ tèmi ní Sayo. Kingsnor Media TV. Yẹ́gà Kingsnor Media TV online television. Ó ṣe kí n ó láàgọ̀.